Àmàlà ní gbogbo ìdílé yìí jẹ́ tí wọ́n fi dèrò ilé ìwòsàn lọ́gbọ́mọṣọ́. Ọ̀kan ti kú nínú wọn o. Àjálù burúkú ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú bí ìdílé ẹlẹ́ni mẹ́fà kan ṣe jẹ àmàlà tó ní májèlé tí ọ̀kan nínú wọn gbẹ́mìí mì, tí àwọn márùn-ún yòókù sì dèrò ilé ìwòsàn òjijì. Lálẹ́ ọjọ́rú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 28 oṣù kejì ọdún 2024 yìí níṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí wáyé nínú ilé kan lágbègbè Tèmídire lọ́nà tó ti Ògbómọ̀ṣọ́ lọ sílùú Àjáàwá nípínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí Aláròye ṣe gbọ́, ìyá àgbà kan, abilékọ Victoria Paul Adéwọlé, pẹ̀lú àwọn ọmọ rẹ̀ mẹ́rin àti ọmọdébìnrin kan tó jẹ́ ọmọ ọmọ rẹ̀ ni wọ́n jọ jẹ àmàlà náà lálẹ́ ọjọ́ wẹ́sídẹ̀ẹ́ ọ̀hún gẹ́gẹ́ bí oúnjẹ alẹ́ wọn. Kò pẹ́ rárá tí wọ́n jẹ oúnjẹ ọ̀hún tán ní inú bẹ̀rẹ̀ sí í run gbogbo wọn. Nínú ìrora yìí lábílẹ̀kọ Adéwọlé ti ké gbàjarè pé àwọn ará àdúgbò, tí àwọn alábàágbé wọn sì sáré lọ bá wọn láti ràn wọ́n lọ́wọ́. Kíá àwọn ará àdúgbò wọn ti gbé wọn lọ sílé ìwòsàn aládàáni kan tó wà nítòsí iléèwé Grammar Baptist High School nílùú Ògbómọ̀ṣọ́ níbẹ̀. Ṣùgbọ́n ìròyìn ìbànújẹ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló lé wọn kúrò nílé ìwòsàn náà. Àwọn dókítà fi tó wọn létí níbẹ̀ pé ọmọdébìnrin tó jẹ́ ọmọ ọmọ ìyá náà ti gbẹ́mìí mì kó tó di pé wọ́n gbé àwọn aláìlera náà dé ọsibítù ọ̀hún rárá. Lọ́nà kejì ẹ̀wẹ̀, níṣe làwọn dókítà pàṣẹ pé kí wọ́n tètè gbé wọn kúrò lọ́dọ̀ wọn nítorí àwọn kò lágbára láti tọ́jú wọn. Àwọn náà ni wọ́n dábàá pé kí wọ́n yára gbé wọn lọ sílé ìwòsàn Bowen nílùú Ògbómọ̀ṣọ́. Bó tilẹ̀ jẹ́ pé àwọn Bowen náà kọ̀ láti gbà wọ́n sọ́dọ̀ fún ìtọ́jú, àwọn pàápàá ní kí wọ́n máa gbé wọn lọ sílé ìwòsàn LAUTECH tó wà nílùú ọ̀hún. Nígbà tákọ̀ròyìn Aláròye pé ọ́fíìsì alukoro ilé ìwòsàn LAUTECH láàárọ̀ ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 1 oṣù kẹta, ẹni tó gbé ìpè ọ̀hún fìdí ẹ̀ múlẹ̀. Ó ní lóòótọ́ ni àwọn márùn-ún ni wọ́n gbé wá síbí fún ìtọ́jú, àwọn márààrún sì wà láàyè níbi tá a ti ń tọ́jú wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Pẹ̀lú bó ṣe jẹ́ pé gbogbo ìdílé Adéwọlé ló jẹun papọ̀ lásìkò kan náà, ìgbàgbọ́ ọ̀pọ̀ èèyàn ni pé láti inú àmàlà tí wọ́n jẹ lálẹ́ ọjọ́ ọ̀hún ló ṣeé ṣe kí wọ́n ti ṣalábàápàdé májèlé tó ṣokùnfà inú rírun àbáàdì tó sì sọ odidi ìdílé wọn dèrò ilé ìwòsàn yìí. Níṣe ni gbogbo ayé ń bẹ Ọlọ́run báyìí láti fún àwọn márùn-ún yòókù lálàáfíà nílé ìwòsàn LAUTECH tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.